Ok o, bàbá wí fọmọ ẹni àgbọ́, àwa la fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, nígbà tá à ń sọ ńgbà yẹn pé kí ló dé tí wọ́n invite àwọn bandits wá sílẹ̀ Yorùbá, àwọn kan ń sọ̀rọ̀, wọ́n ní Islamic work náà wá ṣe. Ó ti délẹ̀ báyìí o. Ó ti délẹ̀ báyìí. Old Ọ̀yọ́ National Park ò ní wọ́n attack, wọ́n dẹ̀ pa èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Ah, ó lágbára. Wọ́n pa àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ mẹ́ta, àwọn tó jẹ́ citizen of orí tó jẹ́ ọmọ ìlú oríire náà méjì, àwọn náà bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Now, kí ni reason tí mo fi wá wá láti wá? Mo mọ̀ pé àwọn èèyàn ti máa gbọ́ story, wọ́n dẹ̀ ti máa mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n ní bí ọwọ́ aago 10 lọ́jọ́ Tuesday òní wọ́n wọ ibẹ̀ yẹn tí wọ́n dẹ̀ ṣekú pa àwọn èèyàn yìí. Ọ̀rọ̀ yìí ti ń jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ dáadáa táwọn èèyàn ti ń sọ, tẹ́rì náà dẹ̀ ẹ̀rí máa jẹ́ mi ìṣó náà dẹ̀ tún wà dáadáa táwọn èèyàn gbé jáde. Bó ṣe rí ìjọba Nàìjíríà, kọ́lọ́hún ṣàánú wa ni. They only run after or chase things tó máa gbóríyìn fún, máa fún wọn lóríyìn. I don't know how to put it, but in tó bá yẹ kán face gangan, they will not face it. Tẹ́ bá rántí ní 2020, I just want to take us back a little bit, carry rewind sẹ́yìn. 2020, Ṣèyí Mákindé àti Gani Adams wọ́n kìlọ̀ kan gbà yẹn wípé àwọn bandits wọ́n ti ń cross wọ Nàìjíríà láti Ṣakí nígbà yẹn. Èyí tó bá rántí, wọ́n ní bí Ṣakí náà ń gbà wọlé o, wọ́n láwọn kan tí ń wá láti Mali òní àwọn guys ti ń wá. Tọ́rọ̀ yẹn dẹ̀ trend nígbà yẹn, wọ́n kì ní lọ́ngbà yẹn. Now, ṣé ti wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn? Old Ọ̀yọ́ National Park òun náà ti lọ ṣọṣẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé Old Ọ̀yọ́ National Park, agbègbè tó súnmọ́ Northern Kwara ni, ó súnmọ́ Niger, ó dẹ̀ tún súnmọ́ Kebbi. Ibẹ̀ yẹn ni àwọn bọ̀bọ́ yẹn wọ́n ti fẹ́ máa gbà wọlé báyìí o, láwọn agbésùmọ̀mí, láwọn àwọn bandits ọ̀ràn yẹn. Kọ́lọ́un ṣàánú wa pẹ̀lú àwọn bọ̀bọ́ yìí. Wọ́n kàn wọlé, wọ́n dẹ̀ pa àwọn five people just to prove themselves báwọn ti dé. Àwọn máa rí àwọn truck tó kàn máa gbé àwọn èèyàn wọlé anyhow, and the government will not question them. They will not stop pé okay, stop them, pé ibo lẹ́ ń lọ. Àwọn míì máa gbé oríṣiríṣi ohun ìjà ogun, wọ́n máa kó sí inú trailer, and no security agencies are acting. Thank God, Ṣèyí Mákindé náà ló ṣì wà ń bẹ báyìí nísìn. Wọ́n kìlọ̀ ń gbà yẹn and they warned. Now it's happening again. Nígbà tí wọ́n sọ ń gbà yẹn wípé Gumi, kí ló wá ṣe ní ilẹ̀ Yorùbá, táwọn kan ń jáde, àwọn religious extremists, wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde wípé ṣé kò lè wá ṣe iṣẹ́ Islamic work ní kinní kan kinní kan. Ha, nobody is saying that Gumi is a terrorist or one of the people sponsoring them, but nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ, ó ń support wọn. This man supports them a lot, and now ó ti wá bẹ̀rẹ̀ báyìí, wọ́n ti wọ Ọ̀yọ́. Ẹ dẹ̀ mọ̀, ẹ̀yin ará Òkè Ògùn, ẹ̀yin ará Oríire, ẹ̀yin ará Àtìbà, hey! Ẹ jẹ́ ká ṣọ́ra ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ kí security wa kó tight. Ṣe ń pé ibẹ̀ yẹn súnmọ́, ẹ mọ gbogbo nǹkan tí mò ń sọ ṣá. Ẹ jẹ́ kí security is tight ń bẹ̀ yẹn. This is a call to your state governor. Mo mọ̀ pé wọ́n gbé ìkéde kan jáde, àtẹ̀jíṣẹ́ àbí ẹ wọ́n fi sórí social media wọn wípé wọ́n ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ọ̀yọ́ State, páwọn ti wà ń bẹ̀ digbá digbí, wípé security ó ti wà okay. But ẹ má yẹ kó jẹ́ This moment or this period nìkan, because ara káwọn guys yẹn, wọ́n mọ tactic, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n dẹ̀ mọ nǹkan tó, they know how Nigeria play their game. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, security máa sáré tight gbúrúrú. Tó bá ti wá ló bí, let's say, bí 4-5 days or a week, wọ́n tún máa kó security kúrò mẹ́, everything tún máa normal, and that's where the time táwọn guys yẹn dúró dé to re-attack again. This is not the time for us to just ká jókòó tẹ́tẹ́rẹ́ àbí ká máa sọ wípé ká máa fọwọ́ pààyàn kan lára pé má worry now. Ẹ bá ti rẹ́ anybody tó rìnrìn gbèrègbèrè tí ó yẹ kó rìn, ẹ tètè pé àwọn òṣìṣẹ́ ìjọba, ẹ gbé ìgbésẹ̀ lórí ẹni yẹn. Ask the person questions. Kí ló ń ṣe ń bí báyìí? Kí ló ń ṣe pẹ̀lú ìbọn? Màá rá àwọn security, wọ́n máa gbé àwọn mọ́là, wọ́n máa gbé ìbọn fún wọn. Ó ní kan tí mo ṣe rí ní Èkó ní ọjọ́ kan báyìí, ó dẹ̀ gbé rifle lọ́wọ́ bíi AK-47, which kì í ṣe security agency o. Mo dẹ̀ wò pé kí ló ń ṣe? Ó ń secure mall. Tó ṣe jẹ́ pé security agency gan ni, ṣé kò yẹ kó wọṣọ? Kò yẹ kó ní kinní? Bó ṣe dress gan, slippers ló wọ̀, mọ́là dẹ̀ ni, like Fúlàní face ni. Jẹ́ ká ṣọ́ra o. Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ó ti hàn gbangba gbangba pé àwọn bọ̀bọ́ ẹ̀, wọ́n ti ń gba ẹ̀yìnkùlé wọlé wọlé Yorùbá. This is the high time kí àwọn ọba kan dìde. This is not the time tá a mọ̀ bára wa jà. Ah, oh God, this is not the time tí a mọ̀ bára wa jà. Ọ̀yọ́, Ilé Ifẹ̀, àwọn kan máa support kí kì í ṣe time rárá. This is the time for action. This is the time for us to stand and fight these people together, not this time náà máa dá pé ọmọ Ọ̀yọ́ lèèyàn kan, ọmọ Ìbàyẹ̀ kìíní kan. Kí ló dé náà? Mo ti rí àwọn pictures tó ń ṣe káàkiri, wọ́n lọ ṣe AI picture of Ọọ̀ni of Ifẹ̀. Kí ló dé? Kí ni, kí là ń bá ká? Nítorí kí ni? Ẹ jẹ́ ká mójútó security ilẹ̀ Yorùbá. That's the main thing we need now. Ká mójútó security ilẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri. Ọlọ́run kó ṣàánú wa. Ẹ wo, mo kàn ní kí n update wa ni lórí nǹkan tó ṣẹlẹ̀, àti also ká rántí nǹkan tí Ṣèyí Mákindé sọ ní 2022, 2020 ńgbà yẹn jàre, and see what is happening right now in the country, nílẹ̀ Yorùbá. Ah ah, kì í ṣe ilẹ̀ Yorùbá o. Ẹ jọ, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i. Ẹ bá mi drop opinion yín, nǹkan tẹ́yin bá ń rò lórí ọ̀rọ̀ yìí. Ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.